The 23rd of July 2026. The love is too much. The crowd is too much. Iruekun Security Network live in Kwara State. Today being the 23rd of July 2026. Koiki Media bringing the world closer to your doorsteps.
Ògbómọ̀ṣọ́ wà nù wàhálà àárí ọ o. Ẹ má wá ààfin wa, à á yẹ̀yẹ́ yín bíi tìmọ́tì ọ̀dà.
Ẹ̀yin tí wọ́n wà á dúpẹ́ ni.
Àwọn apatí tẹ̀ ń lọ náà ni ẹ máa lọ o, ẹ má ya wèrè o, bẹ́ẹ̀ bá wà Ògbómọ̀ṣọ́.
Ọmọ májà sálà o.
Mo kí gbogbo ojú tó wò mí káàkiri ayé, mo kí wa lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà nínú ilé yìí. Mo kí wa pa kú dédé àsìkò yìí, àsìkò lójú ọjọ́ ti rí. Ẹ̀ẹ́dẹ̀ọdún mi mọ̀ ló ti rí lọ́dọ̀ ti yín. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́. Ẹ̀rí ṣáà ń pa mí, ẹ̀rí wà kú ní dẹkùn lágbára Ọlọ́run. Ayé àgọ́ Aríkúyẹrí lóògùn ọ̀fọ̀ bí lóògùn ọ̀fẹ́, sorry, lóògùn ọ̀fẹ́ o, sorry, the 15th ààrẹ àgọ́ Aríkúyẹrí. Ẹ bá ń pè bá Gani, ẹ o, Ìbà Gani Adams, ẹ bá ń pè lọ́kàn tí gbogbo ọmọ Yorùbá, lọ́kàn gbogbo wa, káwa náà sọ lóòótọ́ lóòótọ́. Láwa tá a bá wo gbogbo tó ń ṣẹlẹ̀ ní Kwara State, ta ní Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá, ta ló tọ́ sí? Ìbà Gani Adams. Mo rò pé rí tó ń ṣẹlẹ̀ ní Kwara State, ẹ̀rí tó ń ṣẹlẹ̀, ẹ̀rí àwọn ọmọ Yorùbá tí wọ́n ti rẹrú sínú gan, tí Fúlàní ti fi ìyà jẹ bámù, tó ti fi ìyà jẹ bìbà. Tẹ́rí wọn bínú wọn ṣe ń dùn wípé Ìgbòho padà wálé, tọ́lọ́ ń ṣeun tí tọ́lọ́ ń gba Ìgbòho láyè kó wọ̀lú àwọn ṣẹ́yìn rírù ẹ̀wọ̀n ètò mọ́tò. Inú dùnú ni wọ́n wà Kwara State, jẹ́ gbogbo Kwara State generally, Ọ̀fà ní o, Jẹ́bà ní o, èbè Ìlọrin ní o, káàkiri gbogbo òlù táwọn èèyàn ti kẹ́rù tán ti sá lọ, wọ́n ti ń padà wá tán wá pàdé Sunday Igboho. Bó o lọ́mọ ogun, bó o lọ́mọ ogun, wẹ̀yìn rẹ wò, Ìgbòho, wẹ̀yìn rẹ wò. Ṣe rí, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, kalẹ̀, má bínú pé mi ò tiẹ̀ kí wa. Ẹ kú dédé àsìkò yẹn, sìkò bójú ọjọ́ ti rí. Ọ̀rọ̀ tó lọ lè tó tẹ̀ wò ní ìkànnì BGI TV, Bàbá Gbàgede Mọ̀ Tẹlifíṣàn lórí YouTube, a sì ń jẹ́ BGI TV lórí TikTok, à ń jẹ́ Gbàgede Ìmọ̀ TV lórí Facebook. Àwọn àyè mẹ́tẹ̀ẹ̀ta yẹn máa follow wa bẹ̀. Bẹ́ẹ̀ bá lọ sí Instagram, a ní àkáǹtì ńbẹ̀ náà, à ń jẹ́ gbàgede ìmọ̀_22. Ẹ máa follow wa láwọn àyè yìí. Facebook, ẹ follow wa. TikTok, ẹ follow wa. YouTube, ẹ subscribe fún channel wa. Ọ̀fẹ́ ní gbogbo tá à ń sọ, àti subscribe àti follow, free ni, wọn ìgbà kọ́bọ̀ lọ́wọ́ yìí. Compare and contrast. Àwọn ò fẹ́ kílẹ̀ Yorùbá dàrú, àfẹ́ kílẹ̀ Yorùbá bàjẹ́, ṣùgbọ́n ṣe rí téèyàn bá fi wọ́n wá la máa fi wọ́n fún un. Àwọn kan wà tí wọ́n fojú hàn bí ọmọ Yorùbá, ṣùgbọ́n tó jẹ́ ọ̀tá alẹ́ Yorùbá pọ́nbélé ni wọ́n. Táwọn ọba wa dẹ̀ ti ṣe mistake láti gbé oyè lé wọn lọ́wọ́. Ara wọn ní Ìbà Gani Adams wà mí yọ sọ, torí àwọn náà kì í ti ẹnu ṣépè, àwọn náà kì í ti ẹnu ṣépè. Téèyàn bá ń ti ẹnu sọ̀rọ̀ pa eléyìí ò dáa kí n sọ síta, eléyìí ò dáa kí n sọ sọ́mọ làkejì mi, èèyàn náà lè tijú onítọ̀hún.
Àwọn ọmọ wọn ti ń sọ, àwọn ọmọ wọn ti ń sọ, àwọn à ń fún wọn lẹ́skíùsì pé ibà ò mọ̀ ń pa ẹ̀. Ibà fúnra ẹ̀ wá jáde, ó wá bẹ̀rẹ̀ sí ní discredit gbogbo tí Ìgbòho ṣe. Lẹ́nu ẹ̀, òun náà sọ pé fíìmù ló ń ṣó ẹ̀rí fíìmù tí Ìgbòho tó lọ yà nílọrin. Kí náà pé bàbá yìí, Ọba Solomon onígbòho oníṣòrí fíìmù yẹn aláìkí ẹ̀, jẹ́ kí part ẹ̀ tó máa jáde sí ẹni. Content creator ni ẹni, content tó lọ create ní Kwara State. Gbogbo àwọn trouble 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 communities ní Ìgbòho wọ̀ ní kọ̀ọ̀kan ní kọ̀ọ̀kan ní kọ̀ọ̀kan. Fúlàní, àwọn agbénipanú wọn, wọ́n ti sá lọ tèfètèfè. So far, my thought was that a máa rí wọn tó máa wá dènà dè àárẹ̀ èèyàn tó bá bí Gani kú, òun àtàwọn ọmọlẹ́yìn ẹ̀ káwọn lọ rú ẹ̀ kárí tó bá ní jí wọn gbé. Àwọn ọmọ ẹ̀ márùn sì wà, bí mẹ́rin dẹ̀ ni wọ́n sì wà lọ́ndà, wọ́n sì wà lágbo agbo àwọn Fúlàní tó ìgbà wọn lẹ́ẹ̀dọ́là. Àwọn ọmọ OPC Gani, wọ́n wà lọ́dọ̀ Fúlàní dọ́là tí wọ́n gbà wọ́n lẹ̀. Ta ló fẹ́ gbé ransom ní lọ? Àwọn tó gbé lọ́jọ́ sí wọ́n sì sí wọn ni. Ta ló tún wá ní confidence látún gbérú ẹ̀ lọ? Àwọn ọmọ Ìgbòho, àwọn ọmọ lẹ́yìn ẹ̀ náà rìn káàkiri ilẹ̀ Yorùbá tẹ̀ rí wọn lọ́tún lọ́sì, lọ́tún lọ́sì. Ẹnìkan jà fún kí ẹgbẹ́ òun kó máa bóun ṣe máa máa rówó tó máa máa forúkọ wọn gba contract lọ́wọ́ àwọn jẹgúdújẹrá olóṣèlú. Ẹnìkan dẹ̀ ń jà báwo ni gbogbo ìran òun ṣe máa ṣàṣeyọrí, báwo ni wọ́n ṣe fẹ́ bọ́ lọ́wọ́ ogun òjijì tí Fúlàní gbédé. Ta ló yẹ ká tẹ̀lé? Ta lè pè tọ́ sí? Ta làdúrà tọ́ sí? Àwa ti rí fídíò bíi tí Gani ti ń against Ìgbòho, but àti rí fídíò bíi tí Ìgbòho ti ń against Gani. Ẹni bá dẹ̀ ní lọ́wọ́ kó mú bọ́ta. Ìgbòho tó rí Gani tán kámẹ́rà báyìí pé Ìbà Gani ó sọ báyìí, ó ṣe báyìí, ẹ ṣe kí he has never done that. But I was totally surprised. I took aback when I watched that video. Ibi tí Gani ti jókòó tó ti bẹ̀rẹ̀ sí ní discredit gbogbo nǹkan tí Ìgbòho ṣe.
Èmi ò ní fẹ́ lọ sínú igbó, kémi máa wá fly drone.
Ó lè lọ mú gbó rárá ni, kì í ṣe pé ò ní fẹ́ lọ.
Agbádá tèmi wọ̀ yìí, àwọn Kakanfò, agbádá tó máa ń wọ̀ ni, kò ṣe ordinary agbádá.
Àwọn ọmọlẹ́yìn náà tún jẹ́, àwọn náà tún gbàjẹ́ báyìí. Wọ́n máa sọ̀rọ̀ ní ṣẹ́ẹ̀rù pàgbádá tí bàbá wa ń wọ̀, ṣẹ́ẹ̀rù pàgbádá lásán ni? Kó bá gbà òǹgbò máa méré níyà àti wà lọ́lọ́run. You try it. Kó bá gbà òǹgbò kọ́kàn tiẹ̀ fún ní ọwọ́ nínú ilé Oòduà ẹ̀ tó wà yẹn, kọ́ fún ọ̀fun kọ́kọ́ sọ pé àwọn Fúlàní bandit ti dé o. I'm too sure ojú window Gani máa gbà sá lọ. Ẹ wo tó ń ṣẹlẹ̀ ní Kwara State, oríṣiríṣiríṣi. Kódà lánàá, omi dẹ̀ ń bọ́ lójú mi. Àwọn màmá kan jáde, ha, ní táwọn ìyá yẹn ń sọ lẹ́nu, wọ́n ti di fugitive. Nǹkan bu yẹ̀pẹ̀ ìlú yẹn báyìí pé ah, ìwọ ìlú yìí kú lé o, ṣé pé mo tún lè dáṣẹ̀ wọ ìlú yìí nílùú tá a bí ni sí nílẹ̀ Yorùbá, tọmọ Yorùbá ò wá tó wọ̀lú ẹ̀ mọ́, tí kìí ṣe Yorùbá ẹgbẹ́ ló lé, tó jẹ́ Fúlàní ló lé nílùú ẹ̀. Àwa rẹ́ nìkan ó wá dìde, ó wá sọ pé enough is enough, Fúlàní must stop this. Ẹnìkan tó wá dóhùn gangan níṣẹ́ yẹn kàn tó yẹ kó máa ṣiṣẹ́ yẹn as generalissimo, olórí ológun lẹ Yorùbá, òun àtàwọn cohort, àwọn criminal element ẹgbẹ́ ẹ̀, wọ́n wá ṣe series of videos. Àkọ́kọ́ náà, láti discredit ẹni yẹn. Two, láti tún máa ṣẹ́ èpè. You people descend so low to the extent that ẹ̀ tún ṣẹ́ èpè. Nǹkan fi flag mẹ́ta hàn wá, ó ní ìyá mẹ́ta, ìyá kìíní kan, ordinary flag. Ta ló ní tíátà nínú Gani àtàwọn ọmọlẹ́yìn ẹ̀ àti Sunday Igboho? Ta ló ń ṣe tíátà? Báwọn àti Yèyé Dára ṣe ní kanta nìyẹn ní 2023, táwọn ìyá kan tó rorò máyà tó ń jáde, àwọn àjẹ mẹ́ta, Àwa làjẹ mẹ́ta lórí tẹ́lì. Ó láwọn ẹ̀rọ àwọn àjẹ tẹ́lì báyìí tó ń pàṣẹ Yèyé Dára ó ní díjọ́ 7. Yèyé Dára ẹ ó sì wà láyé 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 dòdò, ó wà Germany tó fa pé ewúrẹ́ jiyàn. Wọ́n ní gangan Gani ọ̀lẹ tó tóbi ní ẹ. Stop spoiling Yorùbá land. Stop destroying the life of Yorùbás. Àkọ́kọ́ náà, kì í ṣọmọ Yorùbá, ọmọ Tápà ní ẹ. Ọmọ Yorùbá tó dẹ̀ dìde tó lóun gbèjàlẹ̀ Yorùbá, ó bẹ̀rẹ̀ sí ní takò ẹ̀ ìwà àtàwọn ọmọ lẹ́yìn ẹ. Ẹ fi wọ́n lẹ̀ náà. Á gbìyànjú apá wọn bá kí wọ́n lè harmonize ẹ̀yin méjèèjì, because nǹkan tó dáa jù ó ní pé kẹ́ẹ̀jọ ṣe pọ̀. But torí inferiority complex tó ń dà ẹ́ láàmú, kì í ṣe superiority, inferiority complex tó ń dà ẹ́ láàmú, you refuse to acknowledge Sunday Igboho. You even refuse to recognize him. Instead of that, fẹnu wúgẹ́ẹ̀tì, fẹnu gba nation lẹ́ ń pè é. Ó dẹ̀ fẹ́ ẹ̀ wo gbogbo tó ti fẹnu wúgẹ́ẹ̀tì ẹ̀ dé. Sanity is now little by little being restored to Yorùbá land now. Díẹ̀ díẹ̀ sanity yẹn ti ń wá. Bá a ṣe máa bọ́ tán lọ́wọ́ ogun Fúlàní rẹ̀, because ó ti ń kálé, ó ti ń kákó. Ṣé ẹ wá rí Kwara State yẹn? Importance of Ìgbòho going to Kwara State ó pọ̀ o. Both Kwara and Kogi State, tó bá ti lè kán kàlù méjèèjì, tí security bá ti kúrò bẹ́ẹ̀, Yorùbá, ẹ máa sùn kẹ́ máa jí, kò sí wàhálà. Ẹ lọ wo history, ẹ lọ wò tán. Níjọ́ kìíní àná, níbo lógun Jálumi ti bẹ̀rẹ̀? Àwọn tó jagun Jálumi, àwọn Fúlàní tí wọ́n participate ní ogun Jálumi, níbo lọ́n ti gbógun wá? Láti Kwara ni, láti Ìlọrin. Nígbà tí wọ́n pa wọ́n ní Bàbá Ńlá Èkìtì, kínní kan ẹ̀sìn ilé àbí kí náà pè láwọn Kwara State, ilẹ̀ Yorùbá, gbogbo Yorùbá local government Kwara State, wọ́n fi northern part of Kwara State sílẹ̀, wọn fọwọ́ kan àwọn yẹn. Gbogbo ibi tó jẹ́ local government ilẹ̀ Yorùbá, tó jẹ́ ti Yorùbá tó wà Kwara State, most of them ti fẹ́ sá lọ tán bẹ̀. Wọ́n pa ségesège sí wọn lára. Gani Adams wà láyé ńgbà yẹn, kò ṣe nǹkan kan sí i. Ó dẹ̀ pé rẹ̀ lóògùn òjò. Now, nígbà tí wọ́n bẹ̀rẹ̀ insecurity ilẹ̀ Yorùbá yìí, Kwara àti Kogi ló ń gbà wọlé. Kwara yẹn ni Ọlọ́run wá ṣàánú wa. Governor wọn gbìyànjú àṣẹ Fúlàní mà, torí pé ó mọ mí ní kí Ìgbòho wá, ó mọ̀ Sẹ́ríkì Gàngàn gbà tó sá kúrò ní Gàngàn, ó sá wá sábẹ́òkúta ní 2021. Time yẹn ni Ìgbòho náà tún wá sógun State. Bó tún ṣe gbọ́ pé Ìgbòho sá wá sógun State, pé Ìgbòho ń bọ̀ lógùn State, ó tún sá. Kwara State yẹn ló lọ fìdí sí. Láti 2021 ló ti wà Kwara State, tó ti jọ ń da Kwara State. Ọdún ẹ̀ làwọn tó ń pààyàn, tó ń jíyàn gbé, ọdún ẹ̀ náà ti ń kúrò, tòró náà tún lọ form the same syndicate ní Kwara State. I am too sure, gbogbo ọwọ́ mo fi sọ̀yà, láti ìjẹrin tó ti gbọ́ pé Ìgbòho ń bọ̀ níjẹta, I am too sure a tún ti sá lọ. Wọ́n dẹ̀ lè sọ lọ sá lọ Niger State. Ṣẹ́gbọ́n kan tí governor Niger State ṣe lọ́wọ́lọ́wọ́ sí ní Niger State? Ó mì ní wọn ni. Governor Niger State, ó mì ní wọn lọ́tẹ̀ yìí gan. Tọ́lọ́ bá bá wa ṣe tí governor yẹn fọ Niger State mọ́, torí pé ìdí tó máa fi mọ́ ni pé gbogbo àwọn ọba wọn ní Niger State tí wọ́n jẹ́ Fúlàní, gbogbo wọn ni governor yẹn rọ̀ lóyè pátá. Ó yọ gbogbo wọn kúrò lọ́ba, ó dẹ̀ fi àwọn ọmọ ìlú, àwọn ọmọ Nupe gangan, ó fi wọ́n jẹ ọba. Fúlàní ló ń rule bẹ̀, ló sọ náà sọra wọn di emir. Gbogbo tó ń jẹ́ emir ní Niger State, ó yọ gbogbo wọn dànù. Governor yẹn yọ wọn. Gbogbo local government wọn ní Niger State tí Fúlàní ti jọba, gbogbo wọn ló yọ kúrò lọ́ba pátá. Wọ́n wá bí léèrè pé kí ni reason. Ó ní gbogbo banditry tó ń ṣẹlẹ̀, gbogbo terrorism tó ń ṣẹlẹ̀ nílùú àwọn yìí, ó láwọn ọba yẹn ló ń head wọn. Ó ní gbogbo àwọn tó ń jí gbé, ó láwọn trace wọn dọ́dọ̀ àwọn ọba.
Ibi tó ti win nìyẹn. Ó yọ gbogbo àwọn ọba yẹn pàápàá. Tí Niger State bá mọ́, a mọ̀ pé core north dẹ̀ ló kù yẹn, kọ́jọ máa bára wọn kùn core north. Tí Niger State mọ́, tí Kogi State mọ́, tí wọ́n rí Kwara wọ̀, Yorùbá ti free. Torí tẹ́ bá ti kúrò ní Niger State gbám, ẹ ti wọlé Yorùbá, ẹ máa dé Jẹ́bà. Nítorí bá ti mú yín dé Jẹ́bà, ẹ ti kó north. Nítorí bá ti mú yín wọ Minna, tó ẹ ti wọ Niger State, ẹ ti dé north. So bridge yẹn ló pín àwa àti north. Tẹ́ bá ti kọjá Niger bridge báyìí gbas, ẹ ti délẹ̀ Yorùbá, torí Jẹ́bà lẹ máa kàn. Láti Jẹ́bà, ẹ̀ ń bọ̀ lẹ̀ Yorùbá ni, ẹ̀ ń bọ̀ lẹ̀ Yorùbá ni. Tọ́lọ́ bá wa ṣe tí governor Jẹ́bà State, governor Niger State tó overhaul ìlú ẹ̀ for the first time, tá a rí governor kan tó ready láti gbé lọ́wọ́ ojú ẹkùn Fúlàní ní Niger State. Ní ayé ìgbà kan, láyé ìgbà Babangida Aliyu, tí mi bá ṣì, láyé ìgbà yẹn tí màá yẹn jẹ́ PDP, ayé ìgbà yẹn kọ́ ni Buhari náà ṣe ni. Láyé ìgbà Babangida Aliyu, ó ń bọ àwọn Fúlàní yẹn bá, ó máa ń bọ wọn ni, torí Fúlàní lòun náà. Wọ́n ń bọ àwọn Fúlàní yẹn báyìí ni. Kódà àwọn Fúlàní yẹn gba some local governments nígbà yẹn tí àwọn aráàlú sanwó fún àwọn Fúlàní kan tó ṣe oko. But for the first time now, we are seeing that governor is now taking the bulls by the horn. Governor yẹn ṣe the right thing. Ó dídí sọ fún wọn ni pé ẹ lọ sọ fún àwọn ọmọ yín, ẹ lọ bá àwọn ọmọ yín sọ̀rọ̀, àwọn ní bandit. Headline kan tí mo kà sí kí n tó wọ studio yìí, ó ní ẹ lọ sọ fún àwọn ọmọ yín, àwọn ní bandit. Gbogbo ẹ̀yin Fúlàní, ẹ lọ sọ fún wọn kó stop banditry wọn, otherwise Niger State yóò ní gbà, kò ní gbà wá àti yín. Don't be surprised tomorrow tí governor ẹ bá dìde pé mi ò fẹ́ rí Fúlàní kankan lù mí mọ́, níbi tí governor kan South West ti wá tó ti ń gbèjà Fúlàní against Sunday Igboho. Governor kan gbé lọ́wọ́ ojú ẹkùn àwọn Fúlàní ní Niger State, ó yọ gbogbo wọn lọ́ba dààmú ni. Tọ́lọ́ ń bá wa bá wa Yorùbá ṣe, tí Niger State mọ́, tí Kwara State gbòmìnira, tí wọn ò lè wọ Kogi náà, kí ló kù? Ó kù àwọn in-house wa, ó kù àwọn in-house, ó kà àwọn Yorùbá wa gan, kájọ pé ìfún àti ẹ̀dọ̀ wa, ká fish out àwọn olórí burúkú àárín wa jáde, àwọn tí wọ́n ṣe dínà nàbẹ́tì fún Fúlàní láàrin wa, ó kù ká wá wọn jáde. Because láàrin wa náà, wọ́n máa ń sọ ní gbogbo ìgbà, ìlú tẹ́ ẹ bá dé, tálejò wọbẹ̀ tó wá ń nọwọ́ sí sàárè àfọ́jú, tó ń nọwọ́ sí sàárè aláboyún, ẹ fura sálejò yẹn lọ́wọ́ onílé nú. Ìjọ tó wọ̀lú yẹn kọ́ ló wọ̀lú, ó ti wọ̀lú tipẹ́, onílé kan ló gbé pamọ́ tó dẹ̀ ti fi yíká gbogbo òlù. Kò possible kálejò wọ̀lú kan kó máa nọwọ́ pé afọ́jú lẹ sí síbí, aláboyún lẹ sí síbí, ó lọ́wọ́ onílé nù ni. Gbogbo tó táwọn Fúlàní yìí náà ń palẹ̀ Yorùbá, ó lọ́wọ́ ọmọ Yorùbá náà nù. Ẹ wọ àwọn tí wọ́n kó lẹ́sìn iléyà wọ́tà kankan, ẹ ṣáà ní pé Yorùbá wà nù wọn nínú àwọn agbódegbà wọn. Tọ́lọ́n bá ti bá wa tilẹ̀kùn barricade, tọ́lọ́n ti bá barricade àwọn ẹnu ọ̀nà olóró wa, Ìlọrin ti safe, Kogi State ti safe, Mr Niger òun náà ti sọ pé kò sí Fúlàní lọ́dọ̀ òun mọ́, ó wá ku àwọn tinú ilé. Ìyẹn níṣẹ́ ìlú ẹkùn, ìyẹn nílùú ẹkùn àti àwọn ọ̀dà. Inú mi kàn dùn, inú mi dùn pé Ìgbòho ò dá nìkan ṣe. Àwọn èèyàn rán mi iṣẹ́ sí Ìgbòho náà o, máa sọ tiẹ̀ náà fún o, torí pé bí ìlú ẹkùn náà ṣe ń bó ṣe ń thrive yìí, Ìgbòho, Yorùbá sọ pé ìgò kan kò gbọ́dọ̀ fọ́ni lépo lẹ́ẹ̀mejì, ìgò kan ò gbọ́dọ̀ fọ́ni lépo lẹ́ẹ̀mejì. The same Gani Adams is still existing. Then o ti ń dé level tó wà ní 2021 kó tó ní problem.
Bóyá Oǹdó, bóyá Èkìtì, mi ìrántí rally kankan nu méjèèjì mọ́. Rally yẹn, Buhari tó wà president gbà yóò lè rérò tán níjọ rally yẹn, tí mọ́tò tó bíi 200 meters ni mọ́tò fi tò, tí Ìgbòho wá wà láàrin. Ah, president ò gbọdọ̀ nírú ẹ̀tọ́ rájì yẹn, gbogbo ẹnu mo fi sọ. Ìgbòho wá dàbí ìjọ yẹn ni mo ti ń sọ pé ni mo kàn ṣe ńgbà tí mo wo fídíò yẹn pé kò pẹ́ kò jìnnà, July 3rd ta fẹ́ lọ Lagos ń bọ̀, wọ́n wá lọ ya ha ní July 1. So sir, nínú àwọn tẹ́jọ́ ń rẹ́rìn yẹn, sir, ọ̀dàlẹ̀ wà nù wọn o. Kódà, for your information, Gani lè rán àwọn ọmọ kan wá jọ Ìlú Ẹkùn. Àwọn ọmọ Gani, wọ́n lè wá jọ Ìlú Ẹkùn tó bá rí i pé gbogbo ọ̀nà làwọn gbà láti fi stop àgbàrá pé kó má ya lodò, tó dẹ̀ tó jẹ́ pàgbàrá tó wọ́nà mi ò tún ya lodò dandan dandan. Wọ́n lè design ọ̀nà mi pé ókè, ẹ̀já wọnú ẹ̀ lọ. So àwọn tó máa gbà sí Ìlú Ẹkùn Ìgbòho, ẹ jẹ́ kó jẹ́ páwọn tó jẹ́ pé ẹ má fi Kùránì búra, ẹ má fi Báíbù búra. Àwọn yẹn, Ọlọ́run máa ń pẹ́ kó tó ṣèdájọ́ àwọn yẹn. Ẹ bu omi sórí kí náà pé kí ní àdá sójú títì, kán gbé omi yẹn lójú títì, kán mú tí bá dalẹ̀ Ìlú Ẹkùn o, títì ní kó ṣe mí jágajàga, kan mú ẹni bá máa jọyìn, kó jẹ́ rituals kan máa ṣe kán tó wọlé nìyẹn. Níjọ́ kìíní àná, nígbà tí Ìgbòho ń thrive báyìí náà, I was here shouting, "Ìgbòho, wẹ̀yìn ẹ̀ wò." Àwọn kan tó lọ bọ́n dìde sọ fún un, àgbò ní ó ti trust àwọn èèyàn jù too much. Àwọn kan láwọn kúrò nínú iṣẹ́ ológun, àwọn tíjọ́ yẹn, àwọn ti sá kúrò nínú iṣẹ́ ológun. I told him that day, hey, mo ní Ìgbòho, wẹ̀yìn ẹ̀ wò, ìrọ́nà pa àṣàwọn tó ń rọ́ wá lóòótọ́ ni. Wọ́n ya map gbogbo nulẹ̀ yẹn, wọ́n mọ every damn thing tó wà nulẹ̀ yẹn, tó rán gbé pẹ̀lú ẹ̀ fún bí ọ̀sẹ̀ kan. Kò pẹ́ kò jìnnà, làwọn DSS, àwọn army àtàwọn ọlọ́pàá dé. Ẹni yẹn ló lead, ló sọ fún wọn pé ibi báyìí ní kíní kan, yàrá ilé ló wà bí yàrá kíní, because ó ti bá wọn gbé. Ìgbòho bó ṣe wà yìí, èmi ò rẹ́ni tó lè ṣẹ́rí tiẹ̀ fúnra ẹ̀, torí pé ń tọ́ lọ ń fẹ́ ẹnìkan lòun gbégún jà, òun dá eégún, òun bóròjà, òun dóró, òun wá bọ́lọ́run jà, Ọlọ́run dáhùn. Ẹni Ọlọ́run dá lòun, òun ò ṣe farawé. Ẹni Ọlọ́run dá ní Ìgbòho, ẹni tó lọ rán níṣẹ́ ní ẹ́. And that is why máa ń sọ gbogbo ìgbà pé tó bá jẹ́ Ọlọ́run ló rán ọmọkùnrin iṣẹ́ lóòótọ́ sí ìran Yorùbá, nǹkan kò ní í ṣe. Gbogbo ìgbà tó wà ní exile, pàápàá jùlọ gbà tó jó ogun lé títà lọ́run tì mọ́lé, mo ń sọ lórí program nígbà tó bá jọ́ Ọlọ́run ló rán Ìgbòho iṣẹ́, Ìgbòho ò ní kú sí i. A dẹ̀ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run lẹ́ni òde tán. Ọlọ́run fún ẹ ní ọgbọ́n àti òye, ó gba ìmọ̀ràn níbi tó yẹ kó o ti gbà, ó dẹ̀ tẹ́ níbi tó yẹ kó o tẹ́, ó rìn níbi tó yẹ kó o rìn. Ọlọ́run á fi ẹja náà. Look at what is happening. Àwọn kan náà láwọn ní 50 million ọmọ ogun táyé ògbóhùn wọn rárá. Àwọn àtàwọn ọmọ ogun wọn lógun òfò, lógun òfò nájọ́ fi ń sìn. Jọ̀wọ́ ló bẹ̀rẹ̀ ẹrú ẹkùn ẹwù èrò ẹ́. Ah, mo tún wò lẹ́mìí mi pé àbí mi ò rí dáadáa, ṣé ìlú ẹkùn rèé? Èrò yẹn pọ̀ jù. Then wèrè ló máa rí ohun tó ṣẹlẹ̀ ní Kwara yẹn, ló máa tún dúró bóun tó òun ṣàyà gbangba gbé súnmọ́ mi lòun. Ìgbòho dẹ̀ sọ àwọn ọ̀rọ̀ kan tó dùn mọ́ mi pé Fúlàní tẹ́ ẹ bá rí nínú ìgboro tó ń ṣiṣẹ́ ìjẹ́jẹ́, ẹ má fọwọ́ kan o. Ṣùgbọ́n tẹ́ ẹ bá rumi géètì inú igbó, tẹ́ ẹ ká Fúlàní kankan mọ́bẹ̀ pẹ̀lú ìbọn, n tó bá wá ní gbóhùn pẹ̀lú ìbọn, kó ṣàlàyé fún wa, òun gan la bá lọ́rọ̀, which is correct.
Lọ́sẹ̀ ń pariwo pé gbogbo Fúlàní, ẹ máa bọ̀ gbòòrò, ẹ jẹ́ ká mọ iṣẹ́ tẹ̀ ń ṣe legally, ẹ ṣe business yín kárí káyé rí yín. Tó bá ti wá kan pó ní pé inú igbó ni wọ́n tún fẹ́ràn ẹlẹ́ran jẹ pé àwọn yẹn náà bá ní business, àwọn yẹn náà bá ní business. So Ìgbòho, ẹ fi kún criteria tẹ máa fi gba àwọn èèyàn, kẹ́ẹ̀dẹ̀ máa overhaul nínú military wá sí. Wọ́n ti proliferize ẹ̀ because àwọn tó pera wọn repentant wà nínú military wá sí, and that is the greatest problem tí Nàìjíríà ní. Thanks to Christopher Musa, wọ́n ti ń rí wọn kó jáde díẹ̀díẹ̀ sí i, bọ̀ṣán lè rí wọn kó tán. Gbogbo aláǹgbá ló danú délẹ̀, mélòó la mọ̀ tí inú run? Gbogbo wọn ni wọ́n wọ uniform, lójú wọn gúnrégé ni wọ́n wù wá báwọn wà sí ẹ̀. Ta ló wá mọ̀ eléyìí tó jẹ́ repentant kan kó wọlé? Ìkọlà gbọ́ bóyá last week ni mo kà ń bí, òun ni weapon instructor officer. Ó dẹ̀ padà lọ ń fún àwọn Boko Haram ní logistics. Ó darapọ̀ mọ́ wọn tí wọ́n lọ pa àwọn èèyàn nílùú kan. Àwọn ẹgbẹ́ wa débẹ̀, àwọn army débẹ̀, ó tún fèsì ìbọn pẹ̀lú àwọn army kó tó di pé wọ́n fa power ẹ̀. Weapon instructor, ẹ wo ìgbà tó ti tán ti kó sínú army, ẹ wo ibi tó ti sáré rise dé. Wọ́n máa ròyìn, àwọn ẹgbẹ́ ìròyìn pé kódà ó good náà kọjá bẹ́ẹ̀, pé kò sí weapon náà tí ó lè operate. Ó ló parẹ́ fúnra rẹ̀. Wọ́n á kọ̀fẹ́ yet ó tún disarm kálí wọ́n bí tó gbóná dé. Wọ́n á kọ̀fẹ́, ó tún disarm àwọn military tó ń gbé. Ìbọn yẹn ló gbà lóye parẹ́ níbi tó ń burú dé. They are all like that in our military. Kódà in our paramilitary pàápàá, wọ́n kó wọn sí immigration, kó wọn sí custom, wọ́n kó wọn sí civil defence, kò síbi tó kó wọn sí. Àwọn tán náà repentant, whereas nǹkan ní kán wá kọ́ kí wọ́n wá gba intelligent report ni. So Igboho, you should be very careful, very wary of those tí wọ́n máa join ìlú ẹkùn. Wàláì, táwọn OPC bá rí páwọn òrọ̀ náà lọ mọ́, wọ́n ṣépè ṣépè, èpè òrọ̀ ẹ̀, wọ́n gba gbogbo ọ̀nà, kò ṣiṣẹ́. Do you realize wọ́n lè rán àwọn ikọ̀ wá sí inú kinní yẹn kan láwọn náà join ìlú ẹkùn? Tó bá wá join, wọ́n wá máa ba ìlú ẹkùn lórúkọ jẹ́, torí wọ́n máa ṣe nǹkan táráàlú máa fi against ìlú ẹkùn débi pé gbogbo èèyàn máa dẹ̀yìn kọ ẹgbẹ́ yẹn. Ẹ̀ẹ́dẹ̀ nílé mọ èwo ni who is who, gbogbo ọ̀nà ọjọ́ wọ uniform. That is why I said, ìlúkìlú tẹ́ bá ti máa launch ìlú ẹkùn, ẹni stringent criteria tẹ́nibọ̀dì máa fi wọlé. Kì í ṣe every Dick and Harry. Eléyìí ò ṣàmọ̀tẹ́kùn tọ́ni kọ́ máa register online ara o. Eléyìí physical enrollment ní kẹ́ ṣe. If you must join Àmọ̀tẹ́kùn, these are the criteria, these are the criteria you must meet. A single criterion tó bá wà bẹ́ẹ̀ tí ó bá meet up, ẹ má gbà á, because ibi tí Ọlọ́run mọ́ Àmọ̀tẹ́kùn yẹn dé sìn, ah, mo rí kó ti mú dé level o. Ntẹ́mi rí Kwara State yẹn, Ọlọ́run má jẹ́ wà ní bandit, èmi bá gbé lẹ̀ o. Ah, èyí tó ń pè yẹn kọjá bẹ́ẹ̀, máa bá mi ṣó wọn jọ̀ọ́ káyé rí wọn. So mi fi bẹ́ẹ̀ ní fẹ́ ṣó fídíò rẹpẹtẹ lẹ́nìí, mo kàn wá sọ lógun òfò, ẹ jáwọ́ nínú ọ̀rọ̀ Sunday Igboho. I think you understand. Ẹ̀yin ẹ máa rule àwọn ẹgbẹ́ àwọn ọmọ yín, àwọn ẹgbẹ́ bàbá yín tí wọ́n ṣe, tí wọ́n ń ṣe kábíyèsí fún yín, ẹ máa rule wọn, ẹ máa ṣe tó wù yín bẹ́ẹ̀. Mo rí fídíò kan, mo wá ń bira mi léèrè nígbà mo rí fídíò yẹn pé ẹ wá o, ṣé báyìí ti jẹ kábíyèsí ni? Wàláì, ìwọlé yìí ò yàtọ̀ sí tọba. Ìwọlé tèmi rí yẹn kò yàtọ̀ sí tọba. Bí ìgbà pé ọba wọ ààfin tó ń ṣe Kábíyèsí o. He has turned himself to kábíyèsí practically. Nobody disputes that. Nobody against that. I am not against it. You are in your domain. Ààfin ẹ ló wà, pàtó tó bá ń wọ̀ ẹ́. But má máa lọ́ra ẹ̀ mọ́ ìgbèjà Yorùbá. You are not doing anything for we Yorùbás. Ó ṣe nǹkan kan fáwọn Yorùbá rárá. Ó ṣe nǹkan fáwọn OPC. Ó ń try fáwọn OPC ẹgbẹ́ yín, ẹjọ́ máa ṣe lọ. Àwọn tó ń ṣe yẹsà tó ń là díẹ̀ tó ń fún lówó lóṣooṣù, máa ṣe ọ̀gá lé wọn lórí lọ. Bọ̀ kó máa fi rẹ̀ wé ẹni tó ń jà lọ́sàn-án lóru, tó ń dààmú nítorí Yorùbá rárá. Ó yàtọ̀tọ̀ síra wọn. Òkú ò papọ̀ mọ́yàwó. Ẹnikẹ́ni nínú yín tó bá tó jáde ṣépè fún Ìgbòho, ní agbára Ọlọ́run, gbogbo tó bá sọ yẹn pátá, orí òun àtàwọn family ẹ̀ ló lọ. Because ẹni tẹ́ ẹ bá ń ṣépè fún tó hùwà dúà, Ọlọ́run máa ní káwọn màláíkà máa dá ìpè yẹn padà lẹ́sẹ̀kẹsẹ̀ fún ẹ̀yin náà ni. Ẹ̀yin ò wo clip Ìgbòho ni, ẹ wo ibi tó lọ ní, ẹ wo gbó tó ẹ lọ wo àwọn tó gbà lálejò ní Kwara State. Mo wo máa yẹn, mo wò pé ó gbọ́, kò sí ọ̀rọ̀, gbogbo ilẹ̀ Yorùbá ti gbà pé ìwọ ni Kakanfò wa báyìí. Máa nǹkan sọ̀rọ̀ fún Gani Adams, ó kìlọ̀ fún àwọn ọmọ Ògbómọ̀ṣọ́. Wọ́n rí i pé nígbà ṣòro tí wọ́n kó àwọn èèyàn àwọn, Ìgbòho nìkan làwọn rí, àwọn ò rí Gani Adams. Wọ́n wá jáde, wọ́n wá kìlọ̀ fún, má wá sáàfin tiwa o, má wo Ògbómọ̀ṣọ́ o, Ògbómọ̀ṣọ́ tí ń tò báyìí o, bó o bá wá, wàhálà ni o. Yorùbá against ẹ, Yorùbá ń kọ́ ẹ, wọ́n dẹ̀ ń support ẹ nìkan torí pé wọ́n rí tẹ́niyẹn ń ṣe. Kí ni ká ṣe? Bàbá yẹn, mo ti mọ bàbá yẹn, máa ń woṣẹ́ ẹ̀, máa ń wo fídíò ẹ̀. Bàbá yẹn máa ń sọ̀rọ̀ dáadáa báyìí, ṣùgbọ́n ọ̀rọ̀ ẹ̀ ó máa ń fọ́ nìgan. Máa wo ọ̀rọ̀ ẹ̀, máa ń wo fídíò bàbá yẹn pé tó bàbá yìí o, confidence ló fi pe Gani Adams, ìlú tiwa o, lọ́yọ̀ State, jọ torí Ọlọ́run má wà ẹ ní Ògbómọ̀ṣọ́, torí pé lọ́wọ́lọ́wọ́ yìí Ògbómọ̀ṣọ́ wa ti ń settle, ọkàn wa ti ń balẹ̀. Ìgbòho nìkan dẹ̀ la rí. Ìgbòho yẹn ló wá ń ṣépè fún. Ní tó ń dùn mí ni pé mo máa ń bira mi léèrè gbogbo ìgbà pé kí ni ẹ̀ṣẹ̀ tí Ìgbòho ṣe àwọn OPC? Wọ́n hun irọ́ kan Johnson, wọ́n lọ́dọ̀ àwọn Ìgbòho ti gbàgbára, wọ́n ní bá Gani báyìí ló kó agbára fún un. Wọ́n ní Ìgbòho làwọn fi ṣe olórí ọ̀dọ́. Èyí tí mo gbọ́ ni mo sọ o, èmi ò mọ̀ o. Wọ́n láwọn ní Ìgbòho ni wọ́n fi ṣe olórí ọ̀dọ́, wípé Ìgbòho wá dalẹ̀ àwọn, ipò wá gba gbogbo agbára tán, ó wá sá lọ. Wọ́n lágbára yẹn n'Ìgbòho ń lò sí. Ẹ̀ṣẹ̀ tí Ìgbòho ṣẹ̀ wọ́n nìyẹn. Wọ́n lágbára yẹn n'Ìgbòho ń lò sí. And I begin to laugh. Nígbà tí Ìgbòho tó jagun Mọdákẹ́kẹ́ àti Ifẹ̀, níbo ni Gani Adams wà ńgbà yẹn? Níbo Gani wà?
Wá ibà gbangba, ẹ má sí ilẹ̀ Yorùbá, ẹ má sí ààfin ilẹ̀ Yorùbá kankan wọ̀, ẹ má yà wèrè o. Nígbà tó ju ogun lé fúnra Yorùbá àríyìn o. Sẹ́ẹ̀rí pé lẹ́yìn ọjọ́ 3 yìí, àsinmi fún bandits, àsinmi pé à ń jiyàn gbé, gbogbo àwọn èèyàn ti ń travel normal normal báyìí nísìn, àsinmi díẹ̀. Nígbà tó máa ké ti gbégbé sí àkìn, ẹ ti ẹ má sí ìrìn dí Ògbómọ̀ṣọ́ ti wà. Nígbà tó gun ń ja Ògbómọ̀ṣọ́, tó Ògbómọ̀ṣọ́ wà náà wàhálà àárí ọ o. Ẹ má wá ààfin wa, à ń yẹ̀yẹ́ yín bíi tìmọ́tì ọ̀dà.
Ṣé wọ́n wàá dúpẹ́ ni?
Àwọn apatí tẹ̀ ń lọ náà ni ẹ máa lọ o. Ẹ má ya wèrè o. Bẹ́ẹ̀ bá wà Ògbómọ̀ṣọ́ wa, àbáyé já o. Ẹ má wá o, ẹ má wá ààfin bàbá ẹ fi sọ wálẹ̀ pẹ̀lú Sunday Igboho. Ẹ̀yin bàbá wa nílẹ̀ Yorùbá, àwa ti yí ọkọ̀ Sunday Igboho padà ń ti wa.
King Sunday.
King Sunday Adéyẹmọ.
Akẹ́kọ̀ọ́jú nù. Ẹ̀yọ́ ọmọ Yorùbá, ẹ má bá wa fàdúrà ràn lọ́wọ́, kọ́lọ́ ọmọ kanjú pa, kọ́lọ́ ń bá kanjú, tó bá tí ọmọ Adéyẹmọ bá kú, nǹkan ṣe Yorùbá o.
Ẹ àwọn ìkànlẹ̀ wa náà nù, ìkànlẹ̀ Yorùbá tá a gbójú lẹ́nu o, ọlọ́mọ fi kú pàtàwá náà.
Ẹ̀yin bàbá wa nílẹ̀ Yorùbá.
Ẹ gbọ́ ọ̀gá tí màá yẹn sọ, èmi kúkú kọ́ mo sọ, lára àwọn ọmọ Yorùbá ló sọ̀rọ̀ yìí. Bàbá Gbàgede Mọ̀kọ́ ló sọ ọ́. Wọ́n sì pọ̀ bẹ́ẹ̀. Ajá kì í gbàgbé olóore. Bẹ́jà bá sì sọ lódò, àmọye tó tó. Bẹ́jà bá sọ lódò, àmọye tó tó. Àwọn èèyàn kóra wọn jọ sí town hall pẹ̀lú ìdùnnú, ẹ̀ ní dùnnú lára àwọn ọmọ Kwara State pé, ah, at last, arérò aré èèyàn tó èèyàn lélẹ́yìí, kì í ṣe gí eléyìí ò dúró de àṣẹ lọ́dọ̀ everybody. Kò kọ lẹ́tà sáwọn ọba, kò kọ lẹ́tà sí jóyè, kò kọ lẹ́tà sẹ́nikẹ́ni, kó wá jókòó nílé ẹ̀, kó máa retí 20 billion, kó máa retí kan fóun láṣẹ. Ọ Aláàfin ní ṣígun fún Kàkànfò, Aláàfin dẹ̀ ti ṣígun. Ààrẹ tó lóun dúró de lẹ́tà. Ọlọ́run ló yọ wá pa nígbòho nílẹ̀ Yorùbá. Wàláì, kálá nígbòho. Ẹ wo, ẹ gbàgbé pé Gbòho jagun. Èmi náà gbà kó halẹ̀ ní ẹjẹ́ àsọ pé ó halẹ̀ bẹ́ẹ̀ ti halẹ̀ tó halẹ̀ yẹn, ó affect àwọn Fúlàní. Fẹnu wú gate tó fẹnu wú gate yẹn, ó affect àwọn Fúlàní, ó ń ṣèdẹ̀rù bàbá àwọn Fúlàní. Nígbà táwa kékeré, eégún kan wà ládùúgbò wa, a máa ń pè ní erin. Bí wọ́n bẹ̀rẹ̀ ṣe fẹ́ láyà tó, tó bá rí erin wa kọ́ méré. Orúkọ tiẹ̀ nìyẹn, erin. Ó máa rí eré yẹn máa wà lórí ẹ̀ báyìí tó rànjú kókókó sọmọdé kúgọ̀. Ẹ bá rí báyìí, then bí ìdá báyìí ló máa mú dání, máa ṣe eré yóò hí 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 hí, bó ṣe máa ń dún nìyẹn. Ọwọ́ parí báyìí, a máa kọ́ méré náà. Ṣé ẹ rí ìjayà tó gbìn sí wa lẹ́mìí yẹn? Nǹkan kan ló jẹ́ ìjayà ní Ìgbòho jẹ́ fún Fúlàní. At the mention of Ìgbòho, all Fulani trembles, all terrorists trembles. Ẹ̀rù máa ń bà wọ́n tó bá gbọ́rọ̀ gbó. Ẹ wò gbà tí Ìgbòho bẹ̀rẹ̀ sí ní lọ ní igbó, ẹ wọ́n ṣe ń ké kiri, ẹ wọ́n ṣe ń ké kiri. So ìwọ̀nba fẹnuwú gate tó ń bá wa fẹnuwú fún wọn yẹn, and we are okay with that. Àwa gbà pé kò ní nǹkan kan, àgbà pé kò lẹ́ni, àgbà pé kò lágbára, àgbà pé kò tiẹ̀ mú anything, accepted. Ṣé ẹ̀rọ wọn kó sì lọ personality ẹ̀ lásán, ó yìí still fair sára Fúlàní. Ṣé kò wá dáa ju ẹni tó ní ẹgbẹgbẹ̀rún ẹgbẹgbẹ̀rún lọ́nà ẹgbẹ̀rún oògùn tó kó sínú ilé tí ò lò, ẹgbẹgbẹ̀rún lọ́nà ẹgbẹ̀rún fighter tí wọ́n wà ní ilé tí wọn ò jáde, tọ́lẹ̀ pa kúkúrú tó pa gbogbo ilẹ̀ Yorùbá? Ẹni tí ò ní nǹkan kan tó fẹnu wú gate, torí conclusion wọn nìyẹn. Ẹni jẹ́ kó fẹnu wú gate, ó wọnú igbó tí Fúlàní wà, wọ́n yàn àwọn ọmọ ẹ̀ ń bọ̀, kò ràn wọ́n, ó dẹ̀ fẹnu wú gate. Àìmọye èèyàn ló ti gbàálẹ̀ tí gbogbo wa ti rí táwọn Fúlàní jí gbé tó bá wa gbàálẹ̀. At least àti máa rí mi ò rí rárá, màá ti máa rí mẹ́ta mẹ́rin. Ọ̀rọ̀ tí Arise TV bá gbé, ẹ mọ̀ pé confam ni. Ọ̀rọ̀ sí TVC bá gbé, ẹ mọ̀ pé confam. Tó tún ṣó wọn lórí tẹ́lì, ó tún wà ní newspaper. Inspector General of Police support ẹ̀, kí náà pé DSS support ẹ̀, àwọn army support ẹ̀. Ó dẹ̀ fẹnu wú gate. Ẹnìkan wá wà ní comfort zone, wọ́n ń ṣe ẹgbẹ̀fẹ̀ ààrẹ o náà ń gbé pákó kiri, ó ń ṣe kábíyèsí kiri ìlú. Ẹnìkan wà bẹ́ẹ̀, gbogbo party ayé ló ti lọ tán. Ẹ gbọ́, ẹ jẹ́ ká gbé sí làkàyè. Ta lẹni tó yẹ ká kí? Ta lẹni tó yẹ ká yìn? Ta lẹni tó yẹ ká pọ́nlé? People are not fools. We are not fools. Arígbà tó pé àwọn Fúlàní dúró, mo fún yín 24 hours, 48 hours, bí 48 hours, bí 24 hours ní ò tiẹ̀, 2 hours ló fún wọn, àbí ó dà pé 2 hours ló fún wọn jọ yẹn. 2 hours, mo fún yín 2 hours, ẹ lọ bá wa gbá, ẹ lọ kó àwọn èèyàn wa wá. After 2 hours, I will take action.
Adẹ̀rí àwọn Fúlàní yẹn ṣe pẹ̀ pé má bínú. Lára àwọn Fúlàní yẹn tún tẹ̀lé, wọ́n tún jọ wọnú gbó, wọ́n lọ tú àṣírí àwọn èèyàn wọn káàkiri. Ń bọ̀ rí pé eléyìí ò jọ ọmọ lásán, ọmọ líle leléyìí. Àti wọ́n tó olóògùn, tó láṣẹ, tó lágbára, táwọn àtàrí táwọn ọmọ ẹ fi wá fi ẹ fọ́ọ̀mù, tó ní gbogbo ẹ̀ tí wò kí n ṣẹnu fẹnu wúgẹ́ẹ̀tì, tó jẹ́ àwọn àsíá àyà mẹ́ta lẹ́yìn ní àsíá. Ọlọ́ èmi kàn pa mí ni tó bá sọ pé àwọn onítíátà, àwọn OPC yẹn ló yẹ kó lọ bá wọn. Ọlọ́run, mo wo fídíò bá ẹni tí wọ́n kò dẹ̀ rẹ́rìn. Àwọn ìyá mẹ́ta yìí, white flag, ó dà pé black àti green kan, àwọn ìyá mẹ́ta nìyẹn. Ìyá kìíní kan àti ìyá kìíní kan, gbogbo ọlọ́mọ àpàwọ̀ Sunday. Ó wò báyìí ló fẹsẹ̀ jọlẹ̀, ó kórìí táwọn bólabólà tọ́jẹ́ tó bá débẹ̀, ọmọ àwọn máa kó tiwọn ni ògùn yìí ló máa pẹ́ àti kìíní kan. Ó mọ̀ wò pé wẹ́ èèyàn àwọn onífíìmù náà ṣàṣerú ẹ̀, táwọn náà kọ́ máa kó kanjọ náà máa wọ́n ṣe tó. Ta ló ní tíátà nínú Ìgbòho àtẹ̀yìn? Ẹ jẹ́ àwo díẹ̀, màá ní kọ́ wọ ẹ̀yin tẹ́ wà YouTube, màá ní kọ́ play díẹ̀ fún wa lórí nǹkan tó ń ṣẹlẹ̀ ní Kwara State. Àwa náà ta wà TikTok, a sì lè rí díẹ̀ díẹ̀ wò. Kẹ́ ẹ wo meeting upon meeting upon meeting tí Ìgbòho ṣe, kẹ́ ẹ wo ìdùnnú tó wà lórí àwọn ará Kwara State. This is just one out of 100. Gbogbo ilẹ̀ Yorùbá ní Ìgbòho fẹ́ tọ̀ ṣẹ́gbọ́n kó tún lọ sí Lagos State. Wọ́n máa launch Ìrù Ẹkùn ní Lagos State láìpẹ́. Tìyẹn gbọ́n á tún bá ẹ̀gbọ́n yẹn bá tún bá. Wọ́n ti discredit Ìrù Ẹkùn burúkú àwọn OPC yẹn. Wọ́n rí Ìrù Ẹkùn wọ́n, the way me I'm looking at it, wọ́n rí Ìrù Ẹkùn as rivalry society. Ṣé mọ̀ pé OPC tó bá sọ̀rọ̀ ilẹ̀ Yorùbá, wọ́n á lé OPC àtàmọ̀tẹ́kùn. Àmọ̀tẹ́kùn ò tiẹ̀, kódà Àmọ̀tẹ́kùn tó ń jọ Ìgbòho. Gbogbo àwọn bàbá wa Àgbẹ̀kọ̀yà, gbogbo náà ti jọ Ìlú Ẹkùn tán, náà ti jọ Ìgbòho tán. Sí àsìkò yìí ló yẹ kí synergetic power kó wà fáwọn Yorùbá. Àsìkò yìí ló yẹ kí gbogbo ẹgbẹ́, gbogbo ẹni tó bá mọ̀ pa gbogbo, àsìkò yìí ló yẹ ká pawọ́pọ̀ nílẹ̀ Yorùbá, ká di ọ̀kan. Bọ́tì kò sọgbọ́n ẹ. Yorùbá ní àǹjú wọn ò ṣe wí lẹ́jọ́, ìjà lára ò tọ́ bọ̀rọ̀. Ní táwọn fẹ́ ni pé kán sábà pa Yorùbá lọ, kínú àwọn máa dùn. Ìyẹn làwọn fẹ́. Wọ́n mọ̀ pé ọmọ líle yẹn máa tún dìde again. Wọ́n rò pé ó ti tán fún Ìgbòho ní time yẹn. Ẹ gbórí sàn níní, ó ní wọ́n rò pé ó ti tán, wọ́n rò pé ó ti parí, ọ̀nà tó lu agbègbà ló tún jẹ́ ọ̀nà ìyanu. Ẹ wò ó, ẹ tún wo ọlá òótọ́, ọlá kù lẹ́yìn jaburata. Orin tó yẹ kí Ìgbòho máa kọ nìyẹn. Ní 2021, wọ́n rò pé ó ti tán fún, wọ́n rò pé ó ti parí. They were celebrating while Yorùbás were weeping. Nígbà táwa Yorùbá ń ké, àwọn ọmọ OPC ń dunnú. Àwọn ti rẹ́yìn ọ̀tá àwọn, àwọn ti rẹ́yìn ẹni tó ń bá bàbá àwọn ṣe rival. Ìyá rivalry ònìgbòho jẹ́ time yẹn. Wọn wà mọ̀ pé bò eléyìí, wọn mọ̀ pé ó ti kọ́gbọ́n, wọn mọ̀ pé ó máa padà dé torótoró. Ìgbòho now came back. Ó wá dé bíi ẹni tó wá achieve ń tà pè fún bọ̀bọ̀. He has paid his due. Ẹ lọ́wọ́ gba àwọn ànábì Ọlọ́run nínú Bíbélì àti Quran. Lẹ́yìn ìnira, ìdẹ̀kùn máa ń bá wọn ni. Lẹ́yìn ìnira, ìdẹ̀kùn máa ń bá wọn. Nígbà tí Paul Pilatu, tí wọ́n drag Jésù lọ síwájú ẹ̀, tí wọ́n sọ pé dandan àfi kí wọ́n kàn, ìjọ ìnira tó ga fún Jésù kò síjọ́ ìnira tó tójọ́ yẹn, kò síjọ́ ìnira tó tójọ́ yẹn. Tó dé ládé ẹ̀gùn tán ní kó máa wọ́, kó máa wá gbélébù kiri. Ìjọ ìnira tó tójọ́ yẹn ò sí. Wọ́n tún wá kàn. Everybody rò pé ó ti parí, but after ọjọ́ kẹta, kí ló ṣẹlẹ̀? Wọ́n ló jí dìde. Gbogbo ayé tó wá rí pé ntọ́ ntọ́, mo ti wí nìyí, ntọ́.
Ó tún wá ó achieve ń ta ràn. Ànábì sallallahu alaihi wasallam, wọ́n lé òun kó Mọ́kà, wọ́n lílẹ̀, ó sá lọ Mẹ̀dínà. Lẹ́yìn ọdún kẹsàn-án, ó tún wá padà wá gba Mọ́kà. Gbogbo wọn wá sá, wọ́n sá kíjokíjo. Ṣùgbọ́n ọjọ́ tó ń sá lọ yẹn, ọjọ́ ìnira tó ga ni, ọjọ́ ìnira tó ga fún ni. Kódà Abu Sufyan lórí gbogbo wọn, ó bẹ̀bẹ̀ báyìí, ó ti túlẹ̀. Wọ́n lọ pè padà, ẹ má worry, dúró, ẹ àná ẹ àlé ẹ àbẹ́jà, dúró. Ó gba Islam, ó lọ wá Ikrama yẹ ìyàwó ẹ̀ wá, àbí Hindu ìyàwó wà wá. At the end of the day, gbogbo àwọn tó ń against ẹ, gbogbo wọn pátápátá náà wá gba Islam. So after tribulations, victory comes. Mo rò pé yé wa. After tí ìnira bá mú wọn, Quran náà sọ pé náà máa lè wọ́n sí yóò ṣe rọ̀. Tí n bá mú nira bá yín o, lẹ́yìn ìnira, ìdẹ̀kùn ló kù. Ó tún tún sọ lẹ́ẹ̀kan sí pé àníṣẹ́ fa iná máa lè wọ́n sí yóò ṣe, lẹ́yìn ìnira sẹ́, ìdẹ̀kùn ló kù. Ìdẹ̀kùn gbowó ti dé, inú máa bọ́ tàkú ni. Ẹrù kó ti parí, ẹrù kó ti tán, ẹ wo ibi tọ́lọ́ ń gbégbà, ọ̀nà ìyanu tó tiẹ̀ tó wá ga this time. Tẹ́lẹ̀ o, ó sì ń ṣe lábẹ́lẹ̀ Yorùbá Nation, ó dáhùn boys wọn officialize it. This time around, a whole fully registered, recognized by federal government, Ìrù Ẹkùn ló tún wá dé torótoró sí. Ta ló jọ ọmọ akú pátápátá wà Yorùbá ṣe máa wá kó wárápá wájú ọmọ akú yányán? Kí ló jẹ́ OPC? OPC báwo? Ẹ ṣe pé kú ní o, ẹ máa ṣe pé kú ráúráú ni, inú àbíyín kú ni. A sì máa ẹ máa wọ ọmọ OPC mi sì máa gan mọ́ transformer, wọ́n máa hug ẹni tá à ń pa pàpà tí ò kú yìí. Ẹ wò gbowó tá à ń gé ìṣẹ́tú wo ibi tó tún bá yọ, torí èyí ò gbọdọ̀ wo fídíò Kwara State kó má fẹ́ ya wèrè o. Ẹni pọ̀ Ìgbòho ẹni bẹ́ẹ̀ ṣe yìí ó try ìwà àtòrí Yomi Hamzat lọ́dà pé bí kan náà lẹ́tí jọ ṣoògùn òkìkí, torí kò yé mi. Ẹni Ọlọ́run bá ti dá kò ṣe farawé. Ẹ fi Ìgbòho lẹ̀ sáyé Ìgbòho. Èèyàn jẹ́ billionaire, ó kọ́ mansion tí kìí ṣe kan, tí kìí ṣe méjì, tí kìí ṣe mẹ́ta. Ó ní nine different accounts tí billion wà nù gbogbo ẹ̀. Ó tún ta mọ́tò, ó wá ń take risk. Wọ́n lólógùn náà kan kì í ṣeré tí omi bàbá rẹ̀ ń pè ibi tí mi tiẹ̀ tí ní kankan ìyá sí Ọlọ́run ọba mọ̀ wá láì tí mi ní kankan yìí mi lè ṣe tí kò ń ṣe yẹn. Ọlọ́run ẹ máa wọlé lọ bá Fúlàní tó gbé mọ́ dání ní àárọ̀ ọ̀ràn ká má rí ní bọ́ọ̀lù wí. Ìgbòho gbọ́ o, pẹ̀lú bó ṣe wà yẹn náà, pẹ̀lú gbọ́lá tó ní, pẹ̀lú gbogbo tó lọ fún ẹni bá súnmọ́ Ìgbòho ló máa mọ pàtàkì bọ́mọkùnrin yẹn ṣe tó wà láì mú kọ́ búra. Ọba mi ò lówó tó Ìgbòho. Ọlọ́run ọba mọ̀, ọba mi nílẹ̀ Yorùbá yìí kò lówó tó Ìgbòho, kò ní ọlá tó. Èèyàn wá fi gbogbo ọlá yẹn sílẹ̀, ó wá ní pé ìran mi ló jẹ mí lógún, I must fight for them, I must save them. Àwọn kan wá bọ́ sí kọ̀rọ̀, wọ́n wá ń ṣẹ́ ìpè fún èpè ó lè mú. Ọlọ́run wá tún kẹ́, ó fún láwọn ọmọ tí wọ́n nífẹ̀ẹ́ lẹ Yorùbá. Ọlọ́run kẹ́, ó fún níyàwó tó nífẹ̀ẹ́ lẹ Yorùbá. Ẹ mọ nǹkan tí Ìgbòho ti lùsì ni. Bọ̀dá Fàtáì, Bọ̀dá Fàtáì tó máa ń pariwo àfà family ẹ̀ ní Àdògán pé Ìgbòho ní ọ̀rẹ́ ní ìrí best friend Ìgbòho tó tó Àdògán, tó láwọn kan ti jọ ń bọ̀ tipẹ́ ni. Àdògán náà billionaire. Wọ́n pa àwọn méjèèjì. Ìgbòho sí bẹ́ẹ̀ nígbà tí ìyá ẹ̀ kú nítorí ilẹ̀ Yorùbá. Ìgbòho sí bẹ́ẹ̀ nígbà tí ìyá ẹ̀ kú, kò mẹ̀gbẹ́ báyìí pé ìyá mi yí báyìí ló fi kú òkú mọ́. Wọ́n kàn gbà láyè kó wá sí ìyá ẹ̀ ní. Káwa náà fi ṣírò ara wa wò. Àwọn tó ti lose, sacrifice tó ti make nìyẹn. So anything tó bá ń ṣẹlẹ̀ sí Ìgbòho ń sìn ní dáadáa, ṣe ló yẹ ká máa tiẹ̀ wò pé ó tó bẹ́ẹ̀, ó tó bẹ́ẹ̀ máyì, ó tó bẹ́ẹ̀. You have tried, you have paid your dues.
Nípa ànábì Ọlọ́run náà máa ń pay dues ni. Ẹlòmíì, ọmọ náà máa pamọ́ lọ́wọ́, ẹlòmíì kankan ló máa ṣẹlẹ̀ sí. Tó bá dẹ̀ yá, ntọ́lọ́ ní kó achieve, á padà achieve ẹ̀, á padà achieve ẹ̀. Mo mọ̀ pé ká ní pé gbogbo àwọn tí wọ́n kọ Jésù nígbà tí Jésù jí dìde yẹn, mo mọ̀ pé gbogbo wọn náà máa regret pé àdẹ̀mọ̀ kó máa rí báyìí o, mi mọ̀ àdẹ̀mọ̀ kó máa rí. Kódà Judas gan gbà tó fẹ́ hàǹgà rẹ̀, ọgbọ̀n fàdákà tó kú tó gbà pàápàá kò kú dúró náà láyé. Aláwọ̀ tó lọ ń bá ti dá special tó dá kàn dá, wọn ò ṣe é farawé, wọn ò ṣe é dìtẹ̀. Gbogbo àtọ́tọ́ dùn mí látàárọ̀ torí OPC ni advice ló jẹ́ fún wọn. Look at what is happening in Kwara State. Ah, ẹ̀rù bà mí. Ìgbòho, mo fọlọ́n bẹ́ẹ̀ o, jọ̀ọ́. Ọlọ́run ti ṣàánú, ìlú ẹkùn ti dodindi, ó ti di vanguard fúnlẹ̀ Yorùbá. Please try láti overhaul ẹ̀. Ẹ ní standard criteria fún recruitment. Don't just recruit every Dick and Harry. Tó bá ti mọ fọ́ pa, o lè join wa. Rárá o, wàláì, ó dá mi lójú pé the next line of action, the next move OPC ó ní kán kó àwọn èèyàn wọn wá, kán wá join ìlú ẹkùn. I am too sure wọ́n á ṣe bẹ́ẹ̀ o. Yorùbá dẹ̀ sọ pé ìgò kan kò gbọ́dọ̀ fọ́ ní lẹ́kọ̀ọ́ lẹ́ẹ̀mejì. Ó ti jì sí kòtò lákọ̀ọ́kọ́, ó gbọ́dọ̀ kọ́gbọ́n o. Don't let ìlú ẹkùn be for every Dick and Harry ilẹ̀ Yorùbá rárá. For your information, ọmọ Yíbò gbọ́ Yorùbá o, ọmọ Fúlàní tó gbọ́ Yorùbá hánránhánrán wà o, tó jẹ́ pé tí ò bá sọ fún yín pé Fúlàní lòun, ẹ̀ lè mọ̀. Kódà á tún máa pòwe, á dẹ̀ máa sọ fluent Yorùbá. Mo ti rí wọn rí o, wàláì, mo rí wọn rí. Kódà èmi rí Fúlàní tó ń ka news Yorùbá rí, tó jẹ́ pé àfi tó bá sọ fún pé Fúlàní ni mí. Wọ́n gbóná gbọ́ Yorùbá gan o, wọ́n wà o. Fúlàní lè join ìlú ẹkùn o, Ìgbò lè join ìlú ẹkùn o, OPC lè join ìlú ẹkùn o, but ẹ bá make sure pé criteria tí anybody máa fi wọlé n tó lé ní, tẹ́ ẹ̀ wo pé àfẹ́ kó tètè pọ̀, àfẹ́kẹ́rẹ́ tó ti kún, èrò kan là ń wá o, quality là ń wá. Yorùbá ní ọ̀pọ̀ kan lè yín àfa, bó ṣe méjì ọ̀kọ̀ọ̀kan kó sá ti lè fi jẹ mọ́sà. Kó jẹ́ ní gbogbo Àmọ̀tẹ́kùn Ògùn State, ẹ gbogbo ìlú ẹkùn Ògùn State, bí gbogbo wọn ò ju 50 lọ, kó jẹ́ very quality ìlú ẹkùn. Kó jẹ́ gbogbo ìlú ẹkùn Ògùn State kó má ju 50 lọ, it's okay. Kó jẹ́ gbogbo ìlú ẹkùn Kwara State kó má ju 100 lọ, it's okay. Dandan kọ́ ni kó wọ 3,000, 5,000. Ọmọ bẹ̀rẹ̀ òṣì bẹ̀rẹ̀ ló máa ń fà o. Wẹ̀yìn ẹ wo dáadáa tó ń ṣẹlẹ̀, yóò gbọ́dọ̀ stop lẹ̀ Yorùbá o. You are now the hope of we Yorùbás. Ó dá mi lójú pé àwọn ọba gan, inú wọn á máa dùn lábẹ́lẹ̀. Mo mọ̀ pé inú àwọn ọba wa gan á máa dùn lábẹ́lẹ̀ pẹ̀lú tó ń fojú rí ọmọkùnrin tó padà dé. Àdúpẹ́. Mo mọ̀ báwọn nǹkan tó dẹ̀ ń ṣe kiri, ó máa máa instill fear tó ga sẹ́mi àwọn Fúlàní gan. That was what happened in 2021 tó fi wò pé àfikà tètè ṣe máyì lórí. Ikú ò ní ṣe lórí lọ́tẹ̀ yìí, Ìgbòho, ní agbára Ọlọ́run. Lọ́tẹ̀ yìí wá ṣàṣeyọrí, inshallah bikuduratila, wá ṣe àṣeyọrí o. Àwọn Christian wá ní bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ náà sì wà, ní agbára Ọlọ́run Ọba, Ìgbòho, lọ́tẹ̀ yìí wá kó Yorùbá délẹ̀ lérí, inshallah. Tó bá ti regionalize wa, tá a dẹ̀ ti ní àwọn security outfit, ìjọba tó wá lóhùn àtún fún wa ní community police. What else? What else? Ó wá kó àwọn máa lénú Yorùbá ká take care wọn. Mo dẹ̀ mọ̀ pé Ọlọ́run máa máa táṣìírí wọn. Orí ọmọdé, orí àgbà nílẹ̀ Yorùbá á máa mú wọn bọ́ bá ṣe ń gbẹ́sẹ̀. Bópìsì bá gbójúkójú, Ọlọ́run á fọ́. Bọ́n gbẹ́sẹ̀kẹsẹ̀, Ọlọ́run á gé. Bọ́n gbọ́wọ́gbọ́wọ́, Ọlọ́run á gé dànù, because òṣè wọn òrò wọn, èpè náà dẹ̀ mú bẹnu. Èpè yẹn tiẹ̀ ló ń piss me off. Why would you?
Ẹ n tó ń ṣe ò tẹ́yìn lọ́rùn nìyẹn. Don't worry, ẹ fílẹ̀ sáyé ẹ̀ náà. Ẹ jẹ́ fi wálẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ kìlọ̀ tí àwọn ọmọ Ògbómọ̀ṣọ́ tí wọ́n kìlọ̀ fún Ìbà Gani Adams: má wá sílùú wa o, ẹ dẹ̀ fi Ìgbòho lọ́rùn sílẹ̀, ẹ jẹ́ ó lo láìfẹ́. Oníyànṣẹ́ ọlọ́kà ṣe gbogbo ẹ̀yin tí àjọ wo ètò yìí, ntẹ́yìn bá rí lórí àwọn nǹkan tá a sọ yìí, ohun tẹ́ ẹ bá rí lórí àwọn nǹkan tí àwọn point tá a rè sí, pàápàá jùlọ tá a fi ń kìlọ̀ fún Sunday Igboho, ẹ bá mi kọ sí comment. Ẹ̀yin tẹ́ wà lórí TikTok, ẹ follow wa tẹ́ bá tí ì ṣe bẹ́ẹ̀. Bákan náà ni pé fídíò tá à ń ṣe, bẹ́ẹ̀ bá ṣe like ẹ̀ sí TikTok ló ṣe máa rìn tó, ló ṣe máa dọ́dọ̀ àwọn tó yẹ kó dé. Àwọn advice tí mo give yìí, èmi náà pé Mr Wisdom máa sọ fún, máa pè Ìgbòho fún rẹ̀, máa sọ fún, kódà máa tún share fídíò yìí fún un. Ẹnìkan ló pè mí sákìyèsí kí n tó wọ studio pé, "Bàbá gbàgede, bí kókó bá fọ́ni tó ń fẹ́ni lẹ́fọ̀ọ́, a kì í dorí màdó. Bàbá dẹ̀ dorí màdó, a kì í lòde kùmọ̀. Bàbá wa lòde kùmọ̀, wọ́n bá rẹ ní lámọ̀ o. Ẹ sọ fún Ìgbòho kó mọ̀ wọn rẹ̀. This time around, Ìgbòho tún ṣe gbọ́dọ̀ ṣẹ̀ṣẹ̀ gbé o. This time around, wọ́n tún gbọ́dọ̀ dẹ pápẹ́lẹ̀ fún Ìgbòho. Àmọ́ lágbára Ọlọ́run, bẹ́ẹ̀ kan dẹ pápẹ́ kúlẹ̀ fún Ìgbòho lọ́tẹ̀ yìí, àtòun àtàwọn ọmọ àtẹbí ẹ̀ lọ́ máa forí ko ní agbára Ọlọ́run. Ẹ jẹ́ àwọn fídíò yẹn.
Gbangba, ẹ má sí ilẹ̀ Yorùbá, ẹ má sí ààfin ilẹ̀ Yorùbá kankan wọ̀, ẹ má yà wèrè o. Nígbà tó dún ogun lé fún àwọn Yorùbá àríyìn o. Sẹ́ẹ̀rí pé lẹ́nu ọjọ́ 3 yìí, àsinmi fún bandits, àsinmi pé à ń jiyàn gbé, gbogbo àwọn èèyàn ti ń travel normal normal báyìí nísìn, àsinmi díẹ̀. Nígbà tó máa ké ti gbégbé sí àkìn, ẹ ti ẹ má sí ìrìn dí Ògbómọ̀ṣọ́ ti wà. Nígbà tó gun ń ja Ògbómọ̀ṣọ́, tó Ògbómọ̀ṣọ́ wà náà wàhálà àárí ọ o. Ẹ má wá ààfin wa, à ń yẹ̀yẹ́ yín bíi tìmọ́tì ọ̀dà.
Ṣé wọ́n wàá dúpẹ́ ni?
Àwọn apatí tẹ̀ ń lọ náà ni ẹ máa lọ o, ẹ má ya wèrè o. Bẹ́ẹ̀ bá wà Ògbómọ̀ṣọ́ wa, àbàyẹn jà o. Ẹ má wá o, ẹ má wá ààfin bàbá ẹ fi sọ wálẹ̀ pẹ̀lú Sunday Igboho. Ẹ̀yin bàbá wa nílẹ̀ Yorùbá, àwa ti yí ọkọ̀ Sunday Igboho padà ń ti wa, King Sunday.
King Sunday Adéyẹmọ.
King Sunday Adéyẹmọ Ìgbòho sà ti ní àwa ọ̀dọ́ ilẹ̀ Yorùbá fún olóyè Sunday Igboho.
Àbídálọ́lá.
Ṣé ẹ wá rí ẹ̀yin bàbá wa tẹ́ ẹ jẹ́ ọba lórí ìtẹ́, afẹ́kẹ́ ẹ foríkorí báyìí, kẹ́ ẹ jókòó, ẹ bá wa fún un ní oyè kan tó gbádùn.
Ẹ fi kò lukùn.
Ẹ bá wa fún olóyè kan tó gbádùn dáadáa tí ó mú ìwúrí wá fún un láti máa jí gìrì sí gbogbo nǹkan. Èyí ò bá wọn bàbá wa Ibà Gbangba.
Ìbà Gani Adams.
Ibà Gani Adams.
Ìbà o.
Ààrẹ rí àwa kí yín o. Ẹ má sí ilẹ̀ Yorùbá, ẹ má sí ààfin ilẹ̀ Yorùbá kankan wọ̀, ẹ má yà wèrè o.
Ẹ má débẹ̀, ẹ má débẹ̀.
Nígbà tó dún ogun lé fún àwọn Yorùbá àríyìn o. Sẹ́ẹ̀rí pé lẹ́nu ọjọ́ 3 yìí, àsinmi fún bandits, àsinmi pé à ń jiyàn gbé, gbogbo àwọn èèyàn ti ń travel normal normal báyìí nísìn, àsinmi díẹ̀. Nígbà tó máa ké ti gbégbé sí àkìn.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Ẹ má wálẹ̀, ẹ ti ẹ má sí ìrìn dí Ògbómọ̀ṣọ́ ti wà.
Kí ni ẹ fẹ́ wá sí náà? Kí ni ń bọ̀ àṣẹ?
Mo ti ẹ jẹ́rìí bàbá sòun.
Kí ni ń bọ̀ àṣẹ ni?
Kábíyèsí Ọláoyè Òrùmọ̀gẹ̀gẹ̀ kẹta, kábíyèsí, orí bàbá yẹn pé nígbà tó gun ń ja Ògbómọ̀ṣọ́, tó Ògbómọ̀ṣọ́ wà náà wàhálà àárí ọ o.
Àárín.
Ẹ má wá ààfin wa, à ń yẹ̀yẹ́ yín bíi tìmọ́tì ọ̀dà.
Ṣé wọ́n wàá dúpẹ́ ni? Ṣé wọ́n wàá dúpẹ́ ni? Ọpẹ́ kínní ìsáàsù òjèrè.
Àwọn Ògbómọ̀ṣọ́ àwa burú díẹ̀ o.
À ń kanra lọ́wọ́ báyìí.
Ọ̀dọ́ Ògbómọ̀ṣọ́ sì ní ẹnu wa kò.
Bẹ́ẹ̀ni.
Gbogbo ọ̀dọ́ Ògbómọ̀ṣọ́, ẹnu wa kò. Bẹ́ẹ̀ bá wá Ògbómọ̀ṣọ́ wa, àbàyẹn jà o. Ẹ má wá o, ẹ má wá ààfin bàbá ẹ fi sọ wálẹ̀ pẹ̀lú Sunday Igboho.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Ẹ ti gẹ́tì báwọn. Gbogbo ẹ̀yin ilẹ̀ Yorùbá, ààfin tẹ́ ẹ bá lọ ilẹ̀ Yorùbá, ẹ mójú ẹ, ẹ máa lọ wò ó, ẹ lọ wo àwọn sí èrè ń bí bẹ́ẹ̀. Ẹ má dé ọ̀dọ̀ àwọn ọba wa ilẹ̀ Yorùbá. Àwọn apatí tẹ̀ ń lọ náà ni ẹ máa lọ o. Ẹ má ya wèrè o.
Ẹ dákun.
Ẹ bá mi sí ẹ̀rẹ̀ kọ́kàn wọn la, kò sí ní tí ó ṣẹlẹ̀ lẹ́yìn rẹ̀.
Àdúpẹ́ o.
Gbogbo àwọn ọmọ Yorùbá, a kú oríire o. Pẹ̀lú gbogbo ọmọ Kwara lápapọ̀, ẹ kú oríire nílùú Kwara. Sunday Igboho Májàsọ́lá Igboho Òòṣà ó bàbá dami tọ́kàndùn ẹkọ̀ ọkọ̀ Fúlàní, ó ti wà ní ìlú Ìlọrin báyìí, ó ti wà ní Kwara State báyìí. Fídíò ẹ̀ lẹ́ ń wò yẹn, kò ń ṣe fíìmù o, kò ń ṣe kọ́tọ́ wá ní kó lọ stage ẹ̀ pé ẹ kò dé Kwara. No, Kwara ló wà o. Sunday, fídíò ẹ̀ lẹ́ ń wò yẹn, máa bá balẹ̀ play fídíò Sunday Igboho, máa play ẹ̀ fún ẹjọ́ torí Ọlọ́run. Bẹ́ẹ̀ ṣe wo fídíò yìí, ẹ bá mi tẹ like button, ẹ share, kẹ̀dẹ̀ comment. Ẹ jẹ́ kí gbogbo ọmọ Yorùbá pátá kí wọ́n rí fídíò yìí, àti gbogbo ọmọ Kwara lápapọ̀, ẹ kí wọ́n rí fídíò yìí. Ẹ kú oríire, gbogbo èèyàn ọmọ Kwara. Ìgbòho Òòṣà ó ti ready láti wá gbà yín sílẹ̀ bá. Máa farabalẹ̀ play fídíò Sunday Igboho yìí, máa play ẹ̀ fún yín, ẹ máa rí akitiyan Sunday Igboho.
Ní Kwara, bó ṣe bá gbogbo àwọn gọ́ọ̀mẹ̀ntì Kwara, bó ṣe bá wọn sọ̀rọ̀, ẹ máa rí fídíò Sunday Igboho bó ṣe wọ Kwara lẹ́ ń wò yẹn o. Eléyìí kì í ṣe fíìmù. Àwọn ọ̀tá Yorùbá, wọ́n máa sọ pé wọ́n tún lọ síbì kan pé Sunday Igboho kò wọ Kwara. Sunday Igboho pẹ̀lú àwọn èèyàn ẹ̀, pẹ̀lú àwọn security irú ẹkùn, wọ́n ti ṣe tán báyìí láti lọ gba àwọn Kwara sílẹ̀. Gbogbo ọmọ Kwara pátá, ẹ kú oríire. Sunday Igboho tọ́ka ń dù, Ọlọ́run máa fi ṣọ́ ẹ̀ṣọ́ yín o. Ẹ máa lọ rẹ, ẹ máa bọ̀ rẹ o.